Ibi tí a fẹ́ mẹ́nu bà gan ní pàtó tó yẹ kí ẹ̀yin olólùfẹ́ wa, tó yẹ kẹ́ ẹ mọ̀, tó sì yẹ kẹ́ ẹ gbọ́ nípa rẹ̀, òun náà ni ìtàn bí Godswill Akpabio bó ṣe wọnú òṣèlú àti àwọn ipò tí ó ti dì mú látìgbà tí ó ti wọnú òṣèlú títí di àsìkò tí ó di ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀ Nàìjíríà. A wá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti bẹ̀rẹ̀ fídíò yìí títí dé òpin kí àlàyé ọ̀rọ̀ wa kó lè yé yín dáadáa. Ó yá, ẹ já lọ sínú ìtàn nísànsán.
Otasansan Radio and TV.
Oríṣiríṣi iléeṣẹ́ ni Godswill Obot Akpabio ló ti ṣiṣẹ́ kó tó wọ inú agbami òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà, ìwádìí jẹ́ ká mọ̀ wípé Akpabio ó ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ni ní iléèwé girama nígbà tí ó ṣẹ̀ṣẹ̀ jáde ilé ẹ̀kọ́. Godswill Akpabio ó ti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Paul Uzoro and Co, ìyẹn iléeṣẹ́ kan tí ó mọ̀ nípa òfin lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà. Ó tún ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ kan tórúkọ rẹ̀ ń jẹ́ Emis Telecoms Limited tó wà nílùú Èkó. Lọ́dún 2002, 2002 ní Godswill Akpabio ló gba ìgbéga sí ipò Managing Director àti Chief Executive Officer níléeṣẹ́ Emis Telecoms lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ náà. Níléeṣẹ́ Emis Telecoms ní Akpabio wà tí ó fi tọwọ́ tẹsẹ̀ bọ òṣèlú ní ìpínlẹ̀ tí wọ́n ti bí, ìyẹn ní ìpínlẹ̀ Akwa Ibom tó jẹ́ ìpínlẹ̀ rẹ̀. Lẹ́yìn tí orílẹ̀-èdè Nàìjíríà tó padà sí ìṣàkóso ìjọba tiwantiwa, ìyẹn democracy government, lọ́dún 1999, Obong Victor Attah ni ó wà nípò gómìnà ní ìpínlẹ̀ Akwa Ibom nígbà náà. Ṣùgbọ́n lọ́dún 2002, lẹ́yìn tí ìṣàkóso ìjọba gómìnà Attah tó pé ọdún 3 ní ìpínlẹ̀ Akwa Ibom, Attah bá yan Godswill Akpabio, ó yàn sípò alákòóso, ìyẹn kọmíṣánná fún ọ̀rọ̀ epo rọ̀bì àti ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ nígbà náà. Àbọ̀wádìí wa ó jẹ́ ká mọ̀ wípé ẹ̀ka iléeṣẹ́ ìjọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní Akpabio ló ti ṣe alákòóso, ìyẹn kọmíṣánná, láàrin ọdún 2002 sí ọdún 2006. Ó ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ epo rọ̀bì àti ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀. Ó ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ ní ìpínlẹ̀ Akwa Ibom. Bákan náà, ó sì tún ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ ilẹ̀ àti ilégbèé ní ìpínlẹ̀ Akwa Ibom. Gbogbo ẹ̀ láàrin ọdún 2002 sí ọdún 2006 náà ni. Nígbà tí Akpabio tí ó ti tọ́ ìjọba wò tó sì rí i pé ìjọba dùn gbọ̀ngbọ̀n kan sí i, ó bá bọ́ síta lọ́dún 2006 láti kópa nínú ètò ìdìbò ọdún 2007. Akpabio jáde láti gbé àpótí láti di gómìnà ìpínlẹ̀ Akwa Ibom nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn olùdíje 67, 57 aspirants, ni wọ́n bá Akpabio, ni wọ́n bá takàngbọ̀n nínú ètò ìdìbò abẹ́lé lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nígbà náà. Ṣùgbọ́n Akpabio ó gbégbá orókè, ó sì di olùdíje gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP sí ipò gómìnà ìpínlẹ̀ Akwa Ibom lọ́dún 2007. Nígbà tí ètò ìdìbò gbogbogbò tó wọlé dé lọ́dún 2007, Bí eré bí eré, bí àwàdà bí àwàdà, Akpabio ní àjọ INEC ni wọ́n kéde gẹ́gẹ́ bí ẹni tí ìlú dìbò yàn láti di gómìnà ìpínlẹ̀ Akwa Ibom ní ọdún 2007 lẹ́yìn ètò ìdìbò. Lẹ́yìn tí ìṣèjọba ọdún 4 àkọ́kọ́ tí ó tẹnubodò, Godswill Akpabio ó bá tún gbé igbá àpótí gómìnà lẹ́ẹ̀kejì, ó sì tún di gómìnà ìpínlẹ̀ Akwa Ibom ní ọdún 2011 lẹ́yìn tí àjọ INEC tí wọ́n tún kéde rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà tí ìlú dìbò yàn nígbà náà. Lọ́dún 2013, Akpabio ní àwọn akẹgbẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ẹgbẹ́ òṣèlú PDP òun ni wọ́n yàn láti ṣe alága àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP nígbà náà. Nígbà tí ìṣàkóso ìjọba sáà kejì rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà tó tẹnubodò lọ́dún 2015, Akpabio bá tún wò wípé kí ló kàn, kí ló kù, kí ló tún yẹ láti ṣe. Ó bá tún gbé àpótí ìbò láti di amòfin àgbà tí ó ṣojú ẹkùn ìdìbò North West Senatorial District ní ìpínlẹ̀ Akwa Ibom. Ó wọlé lóòótọ́ lẹ́gbẹ́ òṣèlú PDP lọ́dún 2015 gẹ́gẹ́ bí sẹ́nẹ́tọ̀ nílé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò nílé asòfin àgbà nígbà náà, ilé yàn án gẹ́gẹ́ bí olórí ọmọ ẹgbẹ́ òṣèlú tó kéré jù nílé ìgbìmọ̀ asòfin, ìyẹn Senate Minority Leader. Ọjọ́ 28 oṣù keje ọdún 2015 ní ààrẹ ilé ìgbìmọ̀ asòfin nígbà náà ni wọ́n kéde Godswill Obot Akpabio gẹ́gẹ́ bí Senate Minority Leader. Ní ìmúrasílẹ̀ fún ètò ìdìbò àpapọ̀ ọdún 2019 àti àwọn aáwọ̀ inú ẹgbẹ́ òṣèlú PDP nígbà náà, Akpabio ó bá fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, ó sì lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Nínú oṣù kẹjọ ọdún 2018 ní Akpabio kéde kíkúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP nígbà náà, tó sì sọ fún gbogbo ayé wípé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Lẹ́yìn tí Akpabio tó sa gbogbo ipá àti agbára rẹ̀ kí ààrẹ Muhammadu Buhari nígbà náà kó lè wọlé ẹlẹ́ẹ̀kejì lọ́dún 2019, inú Akpabio dùn bí àjọ INEC bí wọ́n ṣe kéde Muhammadu Buhari gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2019. Ìgbìyànjú àti akitiyan Akpabio tí ààrẹ Muhammadu Buhari tó rí ni ó jẹ́ kí ààrẹ Muhammadu Buhari kó yàn án sí ipò alákòóso, ìyẹn mínísítà fún ọ̀rọ̀ ẹkùn Niger Delta nígbà náà. Ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2019 ni wọ́n búra fún Godswill Obot Akpabio gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ẹkùn Niger Delta nígbà náà. Orí ipò mínísítà ni Akpabio wà tí ìmúrasílẹ̀ fún ètò ìdìbò àpapọ̀ láti yan ààrẹ tuntun fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023 tó fi wọlé dé. Gẹ́gẹ́ bí òfin ètò ìdìbò tuntun tí ààrẹ Muhammadu Buhari tó fọwọ́ sí, gẹ́gẹ́ bó ṣe là kalẹ̀, ó là kalẹ̀ wípé ẹni tó bá fẹ́ dupò gbé àpótí ìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó gbọ́dọ̀ fi ipò tí ó wà lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ bí appointment, ó gbọ́dọ̀ fi sílẹ̀ kó tó lẹ́tọ̀ọ́ láti dun ipò òṣèlú, kó tó gbé àpótí láti dupò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Akpabio ó kọ ìwé fi ipò mínísítà sílẹ̀ láti dun tíkẹ́ẹ̀tì olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC nígbà náà.
Ṣùgbọ́n lẹ́yìn àsọyépọ̀ àti àjọsọ tó wáyé láàrin Godswill Akpabio àti olùdíje mìíràn nígbà náà, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Akpabio ó jáwọ́ láti kópa nínú ìbò abẹ́lé láti yan olùdíje sí ipò ààrẹ, ó sì jẹ́jẹ́ àtìlẹ́yìn rẹ̀ fún olùdíje míì, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, lọ́jọ́ ìdìbò abẹ́nú nígbà náà. Lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ètò ìdìbò abẹ́nú láti yan olùdíje sí ipò ààrẹ ti wáyé, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n gbọ́ wípé Akpabio ó tún ti gba tíkẹ́ẹ̀tì láti di sẹ́nítọ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom lẹ́gbẹ́ òṣèlú APC. Nínú ètò ìdìbò abẹ́lé, Akpabio ni wọ́n padà kéde láti jẹ́ olùdíje fún ipò sẹ́nítọ̀ North West Senatorial District ní ìpínlẹ̀ Akwa Ibom lẹ́gbẹ́ òṣèlú APC. Nígbà tí ètò ìdìbò àpapọ̀ tí ó wọlé dé lọ́dún 2023, Akpabio ó bá tún fi ẹ̀yìn àwọn olùdíje lẹ́gbẹ́ òṣèlú míì janlẹ̀ tí wọ́n jọ díje nígbà náà. Lẹ́yìn tí Godswill Obot Akpabio tí ó di sẹ́nítọ̀ tí ìlú dìbò yàn láti ṣojú ẹkùn North West Senatorial District ní ìpínlẹ̀ Akwa Ibom lọ́dún 2023 sí ọdún 2027, Godswill Akpabio ó bá tún fìfẹ́ hàn láti di ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe Godswill Akpabio nìkan ni ó fi ìfẹ́ hàn láti di ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ṣùgbọ́n nígbà tó ti di wípé àwọn bíi méjì, mẹ́ta, mẹ́rin ò ní wọ́n fìfẹ́ hàn láti di ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ ìbò, tó sì jẹ́ wípé ẹni tó bá ní ìbò tó pọ̀ jù, ìyẹn 2/3, ìdá méjì nínú ìdá mẹ́ta àpapọ̀ ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ni yóò di ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Lẹ́yìn ọgbọ́n àti ète òṣèlú, Sẹ́nitọ́ Godswill Obot Akpabio ni ó gbégbá orókè tí ó sì di ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lọ́jọ́ 13 oṣù kẹfà ọdún 2023. Ṣé ẹ̀yin náà wá rí i wípé ìtàn là ń kọ, ìtàn sì ní tán, torí ìtàn kì í gbàgbé la fi sọ wípé ohun a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni yóò dà bó bá dọ̀la. Ohun táwọn kan ṣe lánàá ó là ń sọ gẹ́gẹ́ bí ìtàn lénìí. Ohun táwọn kan ń ṣe lénìí yóò padà dìtàn bó bá dọ̀la. Ohun tèmi ń ṣe lénìí yóò padà dìtàn bó bá dọ̀la. Ohun tí ìwọ náà ń ṣe lénìí yóò padà dìtàn bó bá dọ̀la. La fi sọ wípé ẹ jẹ́ ká gbáyé ká ṣe rere ò, torí pé ìtàn ní tàn, ìtàn sì ní gbàgbé. Tẹ́yìn náà bá gbádùn àtúpalẹ̀ tí a mú wá yìí, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, ẹ tẹ notification bell, ẹ like ẹ, kẹ́ dẹ̀ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáyé. Ẹ ṣé o, àdúpẹ́.